Àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló dé sí tìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí tìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Àwọn agbábọ́ọ̀lù méjì láti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Ademola Lookman àti Victor Osimhen, ni wọ́n ti mú orúkọ wọn pẹ̀lú àwọn orúkọ mìíràn tó jẹ́ ti àwọn agbábọ́ọ̀lù tí wọ́n yẹ fún àmì ẹ̀yẹ tí wọ́n pè ní 2022 International Federation of Football History and Statistics lágbo ti àwọn ọkùnrin. Àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì yìí ni wọ́n ti kópa pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù 30 tí wọ́n yẹ fún àmì ẹ̀yẹ náà. Bí ẹ kò bá gbàgbé pé Ademola Lookman ló jẹ́ agbábọ́ọ̀lù pàtàkì fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta níbi tí wọ́n ti gba ife ẹ̀yẹ UEFA Europa League ní sáà tí ó kọjá. Bí ẹ kò bá gbàgbé pé Ademola Lookman yìí ló gbá góòlù oníbẹ̀ta wọlé ní ìpele àṣekágbá náà nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Agbábọ́ọ̀lù ẹni ọdún 27 náà ni ó ti gbá góòlù mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀. Victor Osimhen bákan náà ni ó ti gbá góòlù 15 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 25 fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli kó tó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ pẹ̀lú àdéhùn àyálò lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Turkey. Bí ẹ kò bá gbàgbé pé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, Erling Haaland, ni ó gba àmì ẹ̀yẹ náà gbẹ̀yìn. Ní báyìí wọ́n ti sọ di mímọ̀ wípé ìpele ìsọ̀rísọ̀rí ni yóò ti wá sí ìdádúró látàrí bí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin lọ́lọ́kan-ò-jọ̀kan ṣe ti pèrègede sí ìpele tó kàn níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti 2022-2024 FIFA Under-17 Women's World Cup èyí tó ń wáyé lórílẹ̀‐èdè Dominican Republic. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé àṣekágbá ìsọ̀rísọ̀rí náà ló wáyé ní òwúrọ̀ òní níbi tá a ti rí orílẹ̀-èdè North Korea tí wọ́n fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù England pẹ̀lú àmì ayò 4-0 láti pèrègede. Bákan náà orílẹ̀-èdè Kenya na orílẹ̀-èdè Mexico pẹ̀lú àmì ayò 2-1, bó tilẹ̀ jẹ́ pé àwọn méjèèjì wọn kò láǹfààní láti tẹ̀síwájú sí ìpele tó kàn. Ní báyìí àwọn orílẹ̀-èdè mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti gbàyè sílẹ̀ níbi ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ. Lára wọn láti rí orílẹ̀-èdè Nàìjíríà, Poland, United States, North Korea, England, Spain, Ecuador àti Japan. Báyìí ni wọ́n ṣe wá sọ di mímọ̀ pé tó bá di ọjọ́ Àbámẹ́ta ni àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ quarter final yóò máa gbìnàyà. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Hansi Flick, ló ti sọ di mímọ̀ pé òun kò tíì ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Brazil rí látìgbà tí òun ti bẹ̀rẹ̀ ìrìnàjò iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá rẹ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich lánàá pẹ̀lú àmì ayò 4-1 níbi tí agbábọ́ọ̀lù Raphinha ti gbá góòlù oníbẹ̀ta wọlé níbi ìpele tí wọ́n pè ní ṣíṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona nígbà 100. Eléyìí ló mú àṣeyọrí bá ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lẹ́yìn ọ̀pọ̀ ìgbà bíi ẹ̀ẹ̀mẹ́fà tí ikọ̀ agbábọ́ọ̀lù Bayern ti ń nà wọ́n léraléra. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Brazil Raphinha yìí ni akọ́nimọ̀ọ́gbá rẹ̀ ti wá ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù èyí tí ó dára tí ó sì máa ń fi ara jìn lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Jose Mourinho, ló ti sọ di mímọ̀ wípé bí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United bí wọ́n ṣe ń kojú ìṣòro àṣeyọrí lásìkò yìí ni yóò tó wá sí òpin. Ẹni tí ń ṣe Jose Mourinho, ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce lásìkò yìí, ló sọ ọ̀rọ̀ eléyìí di mímọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tó fẹ́ wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù méjèèjì náà lọ́jọ́bọ̀ Thursday òní. Bí ẹ kò bá gbàgbé pé Erik ten Hag, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ni wọ́n ti ń finá mọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà látàrí pé kò ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù náà tó látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sáà tuntun yìí. Jose Mourinho ló ti wá sọ di mímọ̀ pé láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù ńlá bíi Manchester United, ó gbà sùúrù, ó sì gba àwọn àsìkò láti bẹ̀rẹ̀ sí ní ṣe àṣeyọrí. Ó wá sọ di mímọ̀ pé òun rí pé Erik ten Hag ń gbìyànjú, ṣùgbọ́n ó dà pé omi ló pọ̀ ju ọkà lọ fún un. Ó wá rọ àwọn tí wọ́n jẹ́ alẹ́nulọ́rọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà kí wọ́n ní sùúrù pẹ̀lú Erik ten Hag.
Àwọn agbábọ́ọ̀lù méjì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid tó fi mọ́ aṣọ́lé Thibaut Courtois àti Rodrigo ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe kí wọ́n pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ El Clasico kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé látàrí ìfarapa èyí tí ó ní. Ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n wá láti ọwọ́ ẹ̀yìn láti ná ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund pẹ̀lú àmì ayò 5-2 níbi ìdíje UEFA Champions League tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù náà ti jáwé olúborí ní aṣọ́lé wọn ti ní ìfarapa tí àyẹ̀wò sì fìdí rẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde nínú àtẹ̀jáde lánàá ní pé aṣọ́lé náà kò ní láǹfààní láti máa kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid nígbà tí wọ́n bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Rodrigo bákan náà ni òun náà kò bá àwọn akẹgbẹ́ rẹ̀ parí ìfẹsẹ̀wọnsẹ̀ náà, èyí tó wá mú kí akọ́nimọ̀ọ́gbá rẹ̀ fìdí rẹ̀ múlẹ̀ pé agbábọ́ọ̀lù yìí ló ti ní ìfarapa gẹ́gẹ́ bí ó ṣe jẹyọ nínú àyẹ̀wò tí wọ́n ṣe fún eléyìí ni wọ́n fi sọ di mímọ̀ pé àwọn méjèèjì wọn ní láǹfààní láti máa kópa níbi ìdíje La Liga. Lákòótán, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Bacary Sagna, ló ti rọ agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tó ń gbá ọwọ́ àárín gbùngbùn, ìyẹn Paul Pogba, láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Paul Pogba ni ó ti ń ṣe ìgbáradì láti padà sí agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lẹ́yìn tí wọ́n fi òfin dè é látàrí pé wọ́n ní ó jẹ̀bi ẹ̀sùn gbígbé egbòogi olóró lura, èyí tí wọ́n fi mú kí wọ́n mú àdínkù bá ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Agbábọ́ọ̀lù ẹni ọdún 31 òun ni wọ́n ti yọ̀ǹda láti bẹ̀rẹ̀ sí ní padà sí pápá ìgbáradì ṣáájú oṣù kínní ọdún 2025 tí yóò máa súnmọ́ ìpele àti máa ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Paul Pogba ni ó ti sọ di mímọ̀ pé òun kò mọ̀ bóyá òun yóò tẹ̀síwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Juventus, bó tilẹ̀ jẹ́ wípé òun mọ̀ pé tó bá di oṣù kẹfà ọdún tó ń bọ̀ òun ti lè láǹfààní láti máa gbá bọ́ọ̀lù lórí pápá. Bacary Sagna òun ló ti wá sọ di mímọ̀ pé òun lè rọ agbábọ́ọ̀lù Paul Pogba àti pé inú òun á dùn láti rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kọ̀dọ̀ amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.